ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين. ومن كل
بسم الله الرحمن الرحيم. الحمد لله القائل في القرآن الكريم: ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا. صلوات ربي وسلامه على المبعوث رحمة للعالمين، سيدنا ومولانا وحبيبنا وقدوتنا ومخرجنا من الظلمات إلى النور، محمد صلى الله عليه وسلم. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó ní ká tún pàdé lénìí pẹ̀lú àlàáfíà àti ìmánì. Ọlọ́run, ìpàdé tèní yìí má ṣe ní ọ̀kan ó kù fẹ́nìkọ̀ọ̀kan wa. A wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni Ọlọ́run ọba dá, tó yàn, tó ṣà, tó wá rán níṣẹ́ ńlá sí gbogbo ayé. Ànábì sì jíṣẹ́ ní ó jẹ́ lájẹ́ pé ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sunna TV Yorùbá, àyè ńlá ni. Kódà gbígbà àdúà náà ni Sunna TV Yorùbá jẹ́. Tá a bá ní ìfura, a rí pé lọ́dọ̀ àwọn bàbá wa lánàá, kódà títí dèní, tí wọ́n bá kírun bùṣe láwọn mọ́sálásí, wọ́n máa ń ṣàwọn àdúà kan. Ẹ máa gbọ́: Ọlọ́run kó paná adẹ́bọ, kó rẹ bídà àṣetáni, kó rẹ̀ ńlẹ̀, kọ́lọ́run ó gbé súnà Ànábì wa Muhammad, kọ́lọ́run ọba bá wa gbé ga. Àdúà àwọn bàbá nìyẹn. Ọlọ́run kó paná adẹ́bọ, kó rẹ bídà àṣetáni, kó rẹ̀ ńlẹ̀. Àwọn gangan gan wọ́n gbà láti gbà ní pé àṣetáni ló ní bídà. Gbogbo ẹni tí bá wá ń ṣe bídà, eré ìlànà àṣetáni ló wà. Wọ́n máa wá ní Ọlọ́run ọba kó gbé súnà Ànábì wa Muhammad ga. Àṣé gbígbà àdúà ní àwọn bàbá wa Elhaj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, àwọn bàbá wa Yakub Saifuddin Àríkọ́ṣe, àwọn bàbá wa Musa Saifuddin Àríkọ́ṣe, àṣé àwọn Ọlọ́run ọba fẹ́ fi gba àdúrà ní lọ́dọ̀ àwa Yorùbá. Wọ́n wá dá Sunna TV, wọ́n dálẹ̀. Bá a bá wá dé Sunna TV, kò sí nǹkan kan tá a fẹ́ bá ń bẹ̀ tó kọjá qala Allahu qala Rasul, qala Allahu qala Rasul. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lérí oore yìí o. Ọlọ́run má sọ ọ́ dìbànújẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa o. Tó, àfáà wa àgbà ni a Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run, àlùbáríkà ara yín, Ọlọ́run ò ní jẹ́ ọwọ́ òkun. Bó ṣe lè wá wù kẹ́ ẹ lò ó tó, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ lo tàwọn ọmọ yín mọ́ ti yín. Torí àwọn bàbá tẹ́ ẹ tara wọn jáde, wọn lo ti yín mọ́ ti wọn ní ṣe ń dá báyìí. Ọlọ́run ó gbàdúrà náà ju bá ṣe ran kan lọ. Gbogbo àwa tá a wá jẹ́ òṣìṣẹ́ Sunna TV, Ọlọ́run dákun, Ọlọ́run wa bẹ́ẹ̀ ni. Gbogbo ibi tẹ́nìkọ̀ọ̀kan yín ti dé nínú ipò, nínú ọlá, Ọlọ́run ò ní jẹ́ ẹ takú síbẹ̀. A máa ga ni. Bá a bá wá lò ó títí, bọ́ bá tún dijọ́ àgbéǹde alkiyama, Ọlọ́run jẹ́ kí gbogbo wa ká tún jọ pàdé nínú àlìjánná. Kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa. Tó, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, ọ̀rọ̀ tó kẹnu ni, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó ṣe pé àtẹni tí ń sọ, àtẹni tó fẹ́ gbọ́, òṣùwọ̀n náà lọ̀rọ̀ yìí jẹ́ tẹ́nìkọ̀ọ̀kan wa tá a fi wọn iṣẹ́ wa wò. Ààwẹ̀ tá a gbà wá lọ, ìbáàdà tẹ́nìkọ̀ọ̀kan wa ń ṣe, iṣẹ́ dáadáa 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 tẹ́nìkọ̀ọ̀kan wa ń ṣe, èyí tó fojú hàn ní, èyí tó pamọ́ ni, ǹjọ́ Ọlọ́run ọba tẹ̀ gbaṣẹ́ ní lọ́dọ̀ wa kàbí kò gbà? Àwọn àmì wo la fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba gbaṣẹ́? Àwọn àmì wo la fi máa ń mọ̀ pé ìbáàdà tá a ṣe ó jẹ́ àtẹ́wọ́gbà fọlọ́run kàbọ́lọ́run dàánù? Ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lé nìyẹn. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ tó ṣe pé bóníkálukú wa bá gbọ́, kùdìẹ̀kudiẹ tó bá kù lára wa, àfi ká tún un ṣe lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n ṣáájú, ẹ jẹ́ á lọ nú Al-Qur'ani nínú Suratu Nahl. Ọlọ́run ọba pè wá sákìyèsí nǹkan kan. Ọlọ́run fi àpèjúwe kan lélẹ̀ fún wa látara ìyá kan tọ́lọ́run ò fẹ́ ká dàbí ìyá àní. Ọlọ́run sọ fún wa nínú Suratu Nahl, ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní wala takunu kallati naqadat gazlaha min ba'di quwwatin ankatha. Ọlọ́run ní ẹ má jọ o, ẹ má fi wà jọ, ẹ má fi ṣe sí jọ. Táwa lolúwa rẹ̀? Allati naqadat gazlaha min ba'di quwwatin ankatha. Ìyá kan ni. Ìyá ni aṣọ ní máa ń hun, ìmọ̀ ń hun sọ, máa ṣọ́ hun dáadáa, ọwọ́ rẹ̀ sín, iṣẹ́ ẹ̀ ní iye dáadáa. Bọ́ bá wá hun aṣọ ní sílẹ̀, táṣọ bá wá dáa tí gbogbo èèyàn bá ń wò ó, tí wọ́n ń gbóríyìn fún ìyá yìí, naqadat gazlaha ba'da quwwatin ankatha. Tó àsìkò tí gbogbo èèyàn bá wá ń wò ó, tí wọ́n ń gbóríyìn fún, iṣẹ́ yìí dáa o. Àsìkò nìyá ó wá dìde ní ó gbé abẹ kàbí kó gbọ́bẹ, yóò wá tì í bọnú aṣọ yìí, yóò wá já gàjàgàjà, yóò bá aṣọ ní, yóò bà á jẹ́. Jàmá, ẹ jẹ́ á bira wa, kí lèrè rẹ̀ lérí iṣẹ́ tó ṣe? Kí lẹ̀san rẹ̀ lérí iṣẹ́ tó ṣe? Ọlọ́run ní ká má jọrúfẹ́ ìyá bẹ́ẹ̀. Wala takunu kallati naqadat gazlaha min ba'di quwwatin ankatha. Ọlọ́run ní ká má jọ. Òwe ńlá ni, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó tóbi ni. Jama, Ramadan la parí yìí. Báwo la ṣe mọ̀ ń pé ǹjọ́ Ọlọ́run ọba gbaṣẹ́ ní lọ́dọ̀ wa kàbí kò gbà á? Àkíyèsí pàtàkì lákọ̀ọ́kọ́ ni pé àwọn àfáà jẹ́ ó yé wa pé man abadallah fi Ramadan walam ya'buduhu fi shuhuril baqiya faka'annama abada Ramadan, wa man abada Ramadan dakhala an-nar li'annahu qad ashraka billah. Wọ́n ní ẹni yòówù tó bá sin lọ́hun dáadáa nínú Ramadana, ó sin lọ́hun, ó gbààwẹ̀ dáadáa, ó jí lóru, ó yan náfìlà, ó jẹ sàárì, tẹ̀fùsírì bí ṣe ń kó lọ́kàn bẹ́ẹ̀ ní bọ́ sọ́kan, ó ṣiṣẹ́ dáadáa nínú Ramadana, ń ké Alukùránì nínú Ramadana, ń ṣe sàárà, gbogbo dáadáa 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 ó ṣe nínú oṣù Ramadana, ó sin lọ́hun dáadáa nínú oṣù Ramadana. Àfáà wa ní walam ya'buduhu fi sa'ir shuhur. Bí Ramadana ṣe lọ báyìí lẹ́ẹ̀kan náà, ó bá gbé ìbádà sílẹ̀ lẹ́ẹ̀kan náà, ó ní òun ò ṣe mọ́.
Lẹ́nu ìgbà tí Ramadan tán yìí, ẹlòmí ò kírun mọ́. Lẹ́nu ìgbà tí Ramadan tán yìí, ẹlòmí kò ṣe sàárà mọ́, ẹlòmí ò ṣe dáadáa mọ́, ẹlòmí ti padà sídìí àwọn iṣẹ́ aburú tá a mọ̀ mọ́ lánàá. Àfáà ní gbogbo ẹni tọ́rọ̀ rẹ̀ bá rí bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, faka annama abada Ramadan, ẹni ní ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé ó ń sin oṣù Ramadan ni, kò sin lọ́hùn. Ọlọ́hun tó ní oṣù Ramadan, òun náà ló ní gbogbo oṣù mẹ́kẹ̀ẹ̀kànlá tó kù. Bọ́ ọ bá wá ń sin lọ́hùn nínú Ramadan, máa sin lọ́hùn nínú àwọn oṣù tó kù náà. Bọ́ ọ bá sin lọ́hùn nínú àwọn oṣù tó kù, tó ṣe pé Ramadan nìkan ni wọ́n dáyanrí tó fi ń sin lọ́hùn, faka annama abada Ramadan, wa man abada Ramadan dakhala an-nar li'annahu qad ashraka billah. Ẹni tí bá wá ń sin Ramadan, kò síbì kan tí ó sọ ẹrù rẹ̀ sí bí kì bá ṣe ná, bí kì bá ṣe ná. Iná lẹni ní ọwọ́. Torí kíni? Torí pé ó ti bá Ọlọ́run ọba wa orogún. Ó fi oṣù Ramadana fi bá Ọlọ́run ọba wa orogún. Ọlọ́run tó ní oṣù náà la máa ń sìn, a kì í sin oṣù. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, ọ̀kan nínú àwọn àfáà tọrọ yé dáadáa, ó ní wọ́n lọ bá, wọ́n lọ fọ̀rọ̀ hàn, wọ́n ní àà àfáà wa, inna qawma yata'abbaduna wa yajtahiduna fi Ramadan. Faqal bi'sal qawm la ya'rifuna Allaha haqqan illa fi Ramadan. Wọ́n lọ bá àfáà yìí, wọ́n ní àwọn ìjọ kan wà tó ṣe pé inú oṣù Ramadan làwọn máa ń sin lọ́hun, inú oṣù Ramadan ni wọ́n máa ń gbìyànjú, ìbáàdà wọn máa ń lé nínú oṣù Ramadan. Bí Ramadan bá ti lọ, gbogbo ẹ̀ tánu ni. Àfáà ní ṣíyọ̀ irú ìjọ bẹ́ẹ̀, ṣíyọ̀ ẹni bẹ́ẹ̀, ṣíyọ̀ àfáà bẹ́ẹ̀, ṣíyọ̀ Aláàjì bẹ́ẹ̀, ṣíyọ̀ Aláàjà bẹ́ẹ̀, tó ṣe pé oṣù Ramadana nìkan lòun máa ń sin lọ́hun, oṣù Ramadana nìkan ní máa ń ṣe dáadáa, oṣù Ramadana nìkan la máa ń dáàmà ní mùsùlùmí, oṣù Ramadana nìkan ní máa ń wá mọ́sálásí. Ṣíyọ̀ rẹ̀, ṣíyọ̀ rẹ̀. La ilaha illallah. Àfáà wa àgbà Alhassan Albasri, àfáà ní la yakunu li amali al-mu'min ajal duna al-maut. La yakunu li ajali al-mu'min, la yakunu li amali al-mu'min ajal duna al-maut. Mùmìní, gbogbo iṣẹ́ tó bá ń ṣe, iṣẹ́ ní bọ́ bá tí ìbá débi pé ikú káṣẹ́ ní mẹ́ lọ́wọ́, ó tí rí nǹkan kan ṣe, ó tí rí nǹkan kan ṣe. Gbogbo iṣẹ́ dáadáa tó bá ń ṣe, máa gbìyànjú kó sì máa bẹ́ Ọlọ́hun lérí pé gbogbo bá ṣe ń ṣe yìí, Ọlọ́run jẹ́ kí kú káṣẹ́ rẹ̀ yìí kó ká mọ́ wa lọ́wọ́. Gbogbo ìbádà tó bá ń ṣe, máa gbìyànjú kó máa bẹ́ Ọlọ́hun lérí pé Ọlọ́run jẹ́ kí kú ká ìbádà yìí, jẹ́ kí kú ká mọ́ lọ́wọ́. Bàbá yìí wá ka áyà kan jọ náà. Ó ní wa'bud rabbak hatta ya'tiyakal yakin. Ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Al-Qur'ani ni. Ọlọ́run ní wa'bud rabbak, máa sin Ọlọ́run ọba rẹ, máa jọ́sìn fọ́lọ́run ọba rẹ títí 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 yẹ̀kínu ó fi dé. Kí wá ní yẹ̀kínu? Òun ni kú. Sin lọ́hun títí kíkú fi dé wá bá ọ. Mùmínì tòótọ́ nìyẹn. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Bá a bá wá ṣe ìbádà, àjọsìn fọ́lọ́hun, àdààmú dáadáa, àwẹ̀ ló wá lọ yí, àgbà àwẹ̀, àyàn zaka, zakatul fitri àyàn, àṣe sàrà, kódà a lọ yídì, a ké Alukùránì nínú Ramadana, ọ̀pọ̀lọpọ̀ oore a ṣe nínú Ramadana. Ọ̀dà ọ̀nà wo la wá gbà tá a fi mọ̀ pé Ọlọ́run ọba gba ìbádà wa kàbọ́lọ́run ọba? Ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí nìyẹn. Ọ̀nà wo la gbà tá a fi mọ̀ pé Ọlọ́run ọba gbà kàbọ́lọ́run ọba? Àwọn àáfàá wa tó àwọn nǹkan kan lẹ̀ fún wa tó ṣe pé àwọn ìgbésẹ̀ kan, bọ́ ọba ti rí ìgbésẹ̀ ẹni lára rẹ, mọ̀ pé Ọlọ́run ọba gbàdúrà rẹ, Ọlọ́run ọba gba ìbádà rẹ, gbogbo wàhálà tó ṣe àtẹ́wọ́gbà ló jẹ́ fọ́lọ́run. Àmọ́ tó bá lọ rí ìdàkejì rẹ̀, mọ̀ pé ìdàkejì rẹ̀ náà ni o. Alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan yìí, Àwọn àfáà jẹ́ ó yé wa pé Ádámù rùjúì ila dhanbi ba'da ta'a. Oh, Allahu akbar. Ádámù rùjúì ila dhanbi ba'da ta'a. Ah, lẹ́yìn ìgbà tó ṣe ìbádà dáadáa, tó o bá fẹ́ mọ̀ pọ́lọ́hun ọba gba ìbádà rẹ̀ lọ́dọ̀ rẹ̀, a jẹ́ pé má padà sí díẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́. Àìpadà sí díẹ̀ ẹ̀ṣẹ̀ lẹ́yìn ìgbà tó sin lọ́hun, lẹ́yìn ìgbà tó jọ́sìn fọ́lọ́hun, lẹ́yìn ìgbà tó rábàbà fọ́lọ́hun, lẹ́yìn ìgbà tó gbààwẹ̀ tán, àìwá padà sí díẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ nì, àmì pé Ọlọ́hun ọba gba Ramadan rẹ̀ ni, àmì pé Ọlọ́hun ọba gba ìbádà rẹ̀ ni. Torí pé pípadà sí di ẹ̀ṣẹ̀ nì, àmì òfo ni. Gbogbo wọn tó ṣe pé ó gbé àwọn ìwà àbàjẹ́ kan, ó gbé wọn sílẹ̀, ọkọ̀ wọn lẹ̀ kó tó di pé Ramadan dé. Ah, Ramadan ní ń bọ̀ yìí, èmi ò jalè mọ́. Ramadan ní ń bọ̀ yìí, ìn ṣe gáyí mọ́. Ramadan ní ń bọ̀ yìí, ìn ṣe ṣìnà mọ́. Ramadan ní ń bọ̀ yìí, gbogbo àwọn ìwà tí ó dá, tí ó dá, tí ó dá, tí ó dá tí ń bẹ lọ́dọ̀ oníkálukú, àgbélẹ̀. Ramadan ní ń bọ̀ yìí, omi ò mutí mọ́. La ilaha illallah. Kọ́lọ́n kó ṣàánú wa. Ah, kọ́lọ́n ṣàánú wa. Ọ̀ṣọ́ làwọn èèyàn ń fọtí ṣe. Àwọn àfáà jẹ́ ó yé wa pé àdàmùrùjú ila dhanbi ba'da ta'a. Nígbàtí Ramadan ń bọ̀, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ní kálukú wá ń ṣe ẹni, agbá àwọn ẹ̀ṣẹ̀ ẹni, agbé wọn, ajù wọ́n lẹ̀. Bí Ramadan bá wá lọ, bọ́ ọ bá wá ríra rẹ nírí pé ó jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ẹni tefétefé, ó gbà àwọn ẹ̀ṣẹ̀ ẹni mọ́, àwọn ìwà tí ó dá tó ń hù tẹ́lẹ̀ kó tó di pé Ramadan dé, ó sì júlẹ̀ yányányán, ò hù mọ́. Àpẹẹrẹ pé Ọlọ́run ọba gbàdúrà rẹ ni. Àpẹẹrẹ pé ààwẹ̀ tó gbà, Ọlọ́run ọba gbà á wọlé ni. Àpẹẹrẹ pé ìbádà tó ṣe, àtẹ́wọ́gbà ló jẹ́ fọ́lọ́run ni. Allahu akbar. Àfáà wa Yahya ọmọ Mu'az, kọ́lọ́run ọba kó bá wa kẹ́. Bàbá yìí fi ń yé wa pé man istaghfara bilisanihi wa qalbuhu ala al-ma'siyati ma'qud wa azmuhu an yarji'a ila al-ma'siya ba'da shuhur aw ba'da shahr wa ya'ud, fasawmuhu alayhi mardud wa babul qabuli fi wajhihi masdud. La ilaha illallah. Àfáà ní man istaghfara bilisanihi, ẹni tí ń tọrọ àforíjìn, astaghfirullah, astaghfirullah, astaghfirullah ní gbogbo ìgbà. Bí ṣe wá ń tọrọ àforíjìn ní, qalbuhu alal ma'asiyati ma'qud, ń tọrọ àforíjìn lérí ahọ́n, ṣùgbọ́n gbogbo àwọn ìwà ẹ̀ṣẹ̀ tí ń hù ní, wọ́n tún kù nínú ọkàn rẹ̀ pẹ̀lú àníyàn pé á padà síbẹ̀. La ilaha illallah. Wa azmuhu an yarji'a ila al-ma'siyati ba'da shahr. Ó sì mọ̀ pé ṣebí káàwẹ̀ tán ni, báwẹ̀ bá ti dán, á padà sí di àwọn ẹ̀ṣẹ̀ wa. Báwẹ̀ bá ti parí, á padà sí buvette. Báwẹ̀ bá ti parí, gbogbo àwọn ìwà táwọn hù, táwọn afáǹkígbé ni, á padà sí di rẹ̀. Àwẹ̀ ló dá wa dúó. Àfáà ní tó bá ti jẹ́ bẹ́ẹ̀, fasawmuhu alayhi mardud. Àwẹ̀ rẹ̀ tó gbà, á dá lù láyà ni. Àwẹ̀ rẹ̀ tó gbà kò ní já tẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn Ọlọ́run. Àwẹ̀ rẹ̀ tó gbà kò ní rí ẹ̀san kan tó kọjá pé ó febi panú, ó sì fi òǹgbẹ para rẹ̀ lọ. La ilaha illallah. Àfáà wa sọ̀rọ̀ ńlá. Ó ní wa babul qabuli fi wajhihi masdud. Ó ní ilẹ̀kùn gbígbàdúà á tì í máa ní. Á ti ilẹ̀kùn gbígbàdúà máa. Jama, alákọ̀ọ́kọ́ nìyẹn. Nínú àwọn àmì tá a fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba gbàdúrà wa kàbọ́ Ọlọ́run ò gbà, àkọ́kọ́ ni pé, ah, la ilaha illallah, gbogbo àwọn ìwà ẹ̀ṣẹ̀ tó gbé sílẹ̀, tó kọ̀ lẹ̀, tó jáwọ́ nípa rẹ̀ kó tó di pé Ramadan dé ní, má padà síbẹ̀ mọ́ o. Tó bá ti padà síbẹ̀, àpẹẹrẹ pé Ọlọ́run ọba ò gbàdúrà rẹ̀ ni o. Tó bá ti padà síbẹ̀, àpẹẹrẹ pé ó fi oṣù, odidi oṣù kan, ó fi ṣeré ni o. Àkọ́kọ́ nù ni. Tó, nǹkan ẹlẹ́kejì, àmì ẹlẹ́kejì tá a fi mọ̀ ní pé Ọlọ́run ọba gbàdúrà kàbọ́ Ọlọ́run ọba ò gbà, Alwajal walkhawf min adami qabulil amal. Alwajal walkhawf min adami qabulil amal. Ah, Allahu akbar. Èèyàn gbọ́dọ̀ máa bẹ̀rù. Ìbẹ̀rù ó kúnnú ọkàn rẹ̀. Ah, gbogbo wàhálà tá a ṣe yìí, ǹjọ́ Ọlọ́run bá gbà á kàbí kò gbà á? Ó máa bẹ̀rù. Ìwọ gbọ́dọ̀ máa bẹ lára àwọn ẹni tí máa ń sọ pé, ah, bá a ti parí Ramadan yìí, mọ́ kú wa ni mọ́ wà lìjánná o. Ah, gbogbo wàhálà tá a ṣe nínú Ramadan yìí, mọ́ kú wa ni mọ́ wà lìjánná. Ìwọ wo, wàhálà wo ló ṣe? La ilaha illallah. Wàhálà wo ló ṣe tẹ́nìkan ò ṣerú rẹ̀ rí, tó ti wá fi ẹ́ lọ́kàn balẹ̀ pé má kú rẹ̀ ni má wà lìjánná? La ilaha illallah. Ó máa bẹ̀rù ni, ó máa bẹ̀rù pé ǹjọ́ Ọlọ́run ọba gbà á kàbí kò ní gbà, tó ráṣe yóò wù ni, bó bá wù yóò gbà, bó wù kò ní gbà. Mùmíní tòótọ́ ìmọ̀ ń bẹ̀rù ni, torí gbogbo ìbádà tó ṣe ni kò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run, kò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Ọlọ́run ọba fi ń yé wa nínú Suratu Luqman. Ọlọ́run ní wa man yashkur fa innama yashkuru li nafsihi wa man kafar fa inna Allaha ganiyun hamid. Ah, wa man yashkur, ẹni yóò tó bá dúpẹ́ lérí oore tá a ṣe fún, ó dúpẹ́. Ah, fa innama yashkuru li nafsi, ó máa dúpẹ́ fórí ara rẹ̀ ni o. Ó dúpẹ́, ọpẹ́ tó dú ni ó dú fórí ara rẹ̀ ni. Wa man kafar, ẹni tó bá wá ṣàìmoore sọ́lọ́hun lẹ́yìn ìgbà tọ́lọ́hun ọba ṣoore fún, Alukurani ni òòrọ̀ lọ́hun ganiyun, ọba tó rọrọ̀ ni, ọba tó rọrọ̀ ni. Hamid, ọba tá a máa ń yìn ni, ọba tá a máa ń yìn ni. Bọ́ ọba dúpẹ́, ó dúpẹ́ fúnra rẹ̀. Bó o dúpẹ́, bọ́ ọba kọ̀ tó lóhun ò dúpẹ́, ẹ̀ àìdúpẹ́ rẹ̀ ni kò ní nǹkan kan dínkù nínú ọlá Ọlọ́run. La ilaha illallah. Jama, níjọ́ kan, ìyá ńlá wa Aisha ó lọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó lọ bá Ànábì lérí àyà kan tó kà nínú Alukurani, táyà ni ó wá yé. La ilaha illallah. Kí láyà náà? Ọlọ́run ọba ń sọ fún wa nínú Alukurani pé alladhina yutuna ma ataw wa qulubuhum wajila annahum ila rabbihim raji'un. Jama, àyà yóò yé ya ńlá wa Aisha, ó wá lọ bá Nábì wa Muhammad. Ah ah, ìwọ Nábì, ṣàlàyé fún mi kí láyà náà ń wí. Ọlọ́run ọba ní alladhina yutuna ma ataw, àwọn tó ṣe pé wọ́n ń ṣe dáadáa pẹ̀lú nǹkan tá a fún wọn, wọ́n ń hùwà dáadáa pẹ̀lú oore tá a kó sí wọn lọ́dọ̀. Bí wọ́n ṣe wá ń ṣe é tó yìí, kulubuhum wajila, ìbẹ̀rù ló tún kúnnú ọkàn wọn bọ́bọ́bọ́, wọ́n tún bẹ̀rù Ọlọ́run. Annahum ila rabbihim raji'un, ìbẹ̀rù pé a mọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run ọba níjọ́ kan, kí la fẹ́ lọ bá, kí la lọ bá? Ìyálà wa Aisha wá lọ bá Ànábì wa Muhammad, ìwọ́n bí Ànábì pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ahumul ladhina yashrabuna al-khamr wa yasrikun, ṣáwọn tọ́lọ́run ọba ń sọ nínú àyà yìí, ṣáwọn tí wọ́n mutí ni, ṣáwọn mutí ni? Àwọn tọ́lọ́run ọba ń sọ nínú àyà yìí, ṣáwọn oníṣìná ni? Àwọn tọ́lọ́run ọba ń sọ nínú àyà yìí, ṣáwọn olè ni? Àwọn tọ́lọ́run ọba ń sọ nínú àyà yìí, ṣáwọn tí wọn kìí kírun ni? Àwọn tọ́lọ́run ọba ń sọ nínú àyà yìí, ṣáwọn tí wọ́n gbà tọ́lọ́run ọba gbọ́ ni? Ah, Ànábì ní, ah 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 ah, yabnata Siddiq, ah, ìwọ ọmọ Abubakari, ah, àwọn ọmọ kọ́ láà, àwọn kọ́, ibi tó ọlọ́ọ̀ nìkọ́, walakinnahum ladhina yasumun. Ah, ṣọ́ra àwọn tọ́lọ́run ọba ń sọ láàrin yìí, àwọn tí wọ́n ń gbà àwẹ̀ dáadáa ni o, àwọn tí wọ́n ń kírun dáadáa ni o, wáyàtà sọ́dàkúnà, àwọn tó ṣe pé wọ́n tún ń ṣe sàárà ni o. Àwọn tí wọ́n ń gbàwẹ̀ dáadáa, tí wọ́n ń kírun dáadáa, tí wọ́n ń ṣe sàárà, tó ṣe pé dáadáa, inú dáadáa ni wọ́n wà ní gbogbo ìgbà. Tó bẹ́ẹ̀ náà, wahum yakhafuna alla yataqabbala minhum, wọ́n máa wá bẹ̀rù Tòun ti dáadáa tí wọ́n ń ṣe, wọ́n tún ń bẹ̀rù pé ǹjọ́ Ọlọ́run ọba ó gbà kàbọ́lọ́run ò ní gbà. Àwọn ni ó a jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa bẹ̀rù. Ẹ̀rù kíni? Ẹ̀rù pé iṣẹ́ tí mo ṣe yìí, ǹjọ́ Ọlọ́run ó gbà kàbọ́lọ́run ò ní gbà. Bọ́ bá ti rí bẹ́ẹ̀ lọ́kàn rẹ, àpẹẹrẹ pé Ọlọ́run ọba gbaṣẹ́ rẹ ni. Àmọ́ tó bá ti dúró ní dúró pé mọ́kù tiwa ni mọ́ wà lìjánná, àpẹẹrẹ pé Ọlọ́run ò gbaṣẹ́ rẹ ni o. Àpẹẹrẹ pé Ọlọ́run ò gbà ni. Kọ́lọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, nínú àwọn àmì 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 tá a tún fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba gba iṣẹ́, at-tawfiqu ila a'mali saliha ba'daha. Ẹ béèyàn bá ṣiṣẹ́ dáadáa, ó ṣiṣẹ́ rí, àwẹ̀ lágbàbúṣe yìí tó o bá fẹ́ wá mọ̀ pé Ọlọ́run ọba gba àwẹ̀ rẹ, àwọn àfáà ní Ọlọ́run ó wá fi ẹ́ fi ṣe kòńgẹ́ àwọn iṣẹ́ rẹ̀ míì lẹ́yìn ìgbà tó ti ṣiṣẹ́ rí, lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ rí kan kọjá. Ààwẹ̀ lágbà yìí tó gbogbo owó tó bá ti wá dúró nídúró pé Rọ̀mọ̀dọ́nà nìkan làwẹ̀, àwa àná àwẹ̀ míì mọ́ tá a tún fẹ́ gbà lẹ́yìn Rọ̀mọ̀dọ́nà, ò tí ì sínú wọn. Torí àwọn àfáà fi yé wa pé àtàwòfíìkù ìlà àmàlì sọ́ọ̀lì ba'daha, nígbà tó ṣe ìbáàdà kan, àpẹẹrẹ pé Ọlọ́run ọba gba ìbáàdà rẹ̀ lọ́dọ̀ rẹ̀, àpẹẹrẹ pé ìbáàdà tó ṣe ní Ọlọ́run ọba gbà, àpẹẹrẹ rẹ̀ ni pé kó o tún máa ṣàwọn ìbáàdà míì lẹ́yìn ìbáàdà àkọ́kọ́. Agbààwẹ̀ bùṣe tó sítù ṣàwàl ìbẹ̀ǹbẹ̀, àwẹ̀ mẹ́fà nínú oṣù ṣàwàl, ó sì gbà bó ṣe fẹ́ ni, bówé ọgbà pọ̀, bówé ọgbà kélekèle, kó sáà pé mẹ́fà nínú oṣù ṣàwàl. Àwọn àfáà fi yé wa pé àpẹẹrẹ pé Ọlọ́run ọba gba rọ̀mọ̀dọ́nà rẹ̀ ni, torí àtàwòfíìkù ìlà àmàlì sọ̀líhàtì ba'daha, àpẹẹrẹ pé Ọlọ́run ọba gbà ni. Ẹ wá jẹ́ àfúrásọ sáàwẹ̀ ṣàwàl, ààwẹ̀ tó ṣe pé tó bá gba mẹ́fà ní tó bá pé, Ànábì ní ó dúó ní déédéé pé ó fi odidi ọdún kan fi gbà àwẹ̀, ó sì gba ládàá bẹ́ẹ̀. Súnà Ànábì wa Muhammad yẹn. Àgbọ́yé tó yá ní nípa súnà ni pé ṣiṣẹ́ díẹ̀ kó gba ládàá tó pọ̀, ṣiṣẹ́ díẹ̀ kan, iṣẹ́ tí ò tó nǹkan, kó gba ládàá tó pọ̀. Àwẹ̀ mẹ́fà péré tá a bá fi kún Ramadana, yóò wá dúró ní dúró pé ọgbà ó fi odidi ọdún kan fi gbà àwẹ̀. Ẹ wá jẹ́ ká yàdọ̀ àwọn oníbídà. Oníbídà ó gba Rajab, yóò gbọ́ oṣù tó tẹ̀lé, yóò wá gba Ramadana, ó jẹ́ 90 jours de jeûne. Bọ́ ọ bá wá gba àwẹ̀ 90 jours tọ́lọ̀wọ̀n ọ̀rìn èyí, bọ́lọ̀hun bá wá fẹ́ ṣàánú rẹ̀, tó bá fẹ́ sẹ́yìn lẹ́sàn lérí rẹ̀, kò ní ju ẹ̀san 90 jours lọ. Ṣáà lè fi wá wé ààwẹ̀ mẹ́fà péré tọ́lọ́wọ́n bá ní kó gbà fi kún Ramadana, kó máa wá gbaládẹ́ ẹni tó fi odidi ọdún kan fi gbà àwẹ̀? Jàmá, ẹ jẹ́ á fura o. Súnà Ànábì wa Muhammad òun lọ́kàn o. Ṣiṣẹ́ díẹ̀ kó gbaládá pípọ̀ ni, kọ́lọ́hun já ní àgbọ́yé. At-tawfiqu ila a'mali as-salihati ba'daha. Lẹ́yìn ìgbà tó o bá ṣiṣẹ́ tó ṣe ìbádà kan, tó ìbádà tó ṣe nì, kó o tún máa wá ṣàwọn ìbádà míì lẹ́yìn rẹ̀, àpẹẹrẹ pọ́lọ́wọ́n bá gbàdúrà ẹni, kọ́lọ́wọ́n bá kó gbàdúrà ẹni kọ̀ọ̀kan wa. Tá a bá ti wá padà wá, á wá tẹ̀síwájú nípa àwọn àmì yìí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa àwọn àmì tá a fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba gba ìbáàdà wa kàbọ́lọ́run ọba ò gbà á, a ti ka àmì bíi mẹ́ta fúnra wa. Àmì ẹlẹ́kẹrin, àwọn àfáà jẹ́ ó yé wa pé nínú àwọn nǹkan tó ṣe pé èèyàn máa rí lára ara rẹ̀ tí ó fi máa mọ̀ pé Ọlọ́run ọba gba ìbáàdà tòun, Ọlọ́run ọba gba ìjọsìn tòun, ààwẹ̀ Ramadan la gbà tán yìí. Tó o bá fẹ́ mọ̀ pé Ọlọ́run ọba gba ààwẹ̀ ẹni lọ́dọ̀ rẹ, àwọn nǹkan tá ń kà yí gbogbo, tẹ́tí dáadáa kọ́ wá wọ́n ra rẹ máwọn nǹkan nì, ọmọ bọ́lọ́run ọba gbà bí ọ̀gbà. Ẹlẹ́kẹ̀rin nínú àwọn nǹkan yìí, istisgarul amal wa adamul ujub wal gurur. La ilaha illallah. Ibi tọ́pọ̀lọpọ̀ wa tá a jìn sí ibẹ̀ ládé yìí. Istisgarul amal, gbogbo iṣẹ́ tá a bá ṣe, gbogbo ìbádà tá a bá ṣe, ká fojú kékeré ká fi wo ìbádà ni, káwa má máa rí ipò pọ̀. Ọlọ́run ní kó bá wa rí ipò pọ̀, àwa tá a ṣe ká máa rí pé iṣẹ́ kékeré náà la ṣe. Istisgarul amali tó wa adamul ujubu wal gururu bihi, a sì gbọ́dọ̀ wá kó ẹ̀tàn jẹ, a gbọ́dọ̀ jẹ́ kí iṣẹ́ tá a ṣe kó kó ẹ̀tàn jẹ bá wa. Gbogbo iṣẹ́ tó o bá ṣe, gbogbo ìbádà tó o bá ṣe, fojú kékeré wò ó, má jẹ́ kó pọ̀ lójú rẹ̀, má jẹ́ kí Ṣètánì ó pè ní nǹkan. Gbogbo ìgbà tó o bá ti wá ń rí pé iṣẹ́ tó o ṣe iṣẹ́ kékeré ni, àpẹẹrẹ pé Ọlọ́run ọba gba ìbádà ni, Ọlọ́run ọba gbà á lọ́dọ̀ rẹ̀ ni, Ọlọ́run ọba gbà á lọ́dọ̀ rẹ̀ ni. Torí ẹ jẹ́ ká wò, mùmínì nígbà tó bá ṣiṣẹ́, gbogbo iṣẹ́ tó lè ṣe, bó ṣe léwu kí iṣẹ́ ẹ̀nì kó tó, kò tó ẹ̀san bíntín báyìí nínú oore tọ́lọ́run ọba ṣe. Ṣé ẹ̀san títí pé Ọlọ́run ọba ṣe tí fún wa fi ń gbọ́ràn, táwọn èèyàn sì wà lẹ́gbẹ̀ẹ́ wa tí wọ́n ní títí wọn gbọ́, ṣẹ̀san ní la fẹ́ san fọ́lọ́run ni? Kàbí ẹ̀san pé Ọlọ́run ọba ṣojú fún wa a fi ń ríran, táwọn kan sì ní ojú tójú wọn tún tóbi ju tiwa lọ tí wọ́n rí nǹkan kan, ṣẹ̀san ní la lè san fọ́lọ́run? Kàbí ẹ̀san pé a tẹ̀ ń lọ à ń bọ̀, Ọlọ́run ọba ò dá wa jókòó, tọ́lọ́run ti dá wọn kan jókòó, ẹsẹ̀ wọn ti di mẹ́ta, ṣẹ̀san ní la fẹ́ san fọ́lọ́run? Tàbí ẹ̀san pé ahọ́n wa báyìí a tẹ̀ fi ń sọ̀rọ̀ ń jáde, àwọn èèyàn ń gbọ́. Jàmá, gbogbo iṣẹ́ tá a bá ṣe, ká fojú pé kò tó nǹkan kan ká fi wọ àwọn iṣẹ́ ni. Tá a bá ti mú bẹ́ẹ̀, àpẹẹrẹ pọ́lọ́run ọba gba àdúrà wa ni, àpẹẹrẹ pọ́lọ́run ọba gbà ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń sọ fáwọn sahaba ń jẹ́ kan pé lan yadkhula aljannata ahadun minkum bi amalihi. La ilaha illallah. Ànábì náà yín sahaba, kò sólúwa rẹ̀ nínú yín tí iṣẹ́ rẹ̀ lè gbé wọ àlìjánná. Gbé iṣẹ́ tí mo ṣe òun ló fà á tí mo fi rálìjánná Ọlọ́run. Ànábì ní kò sí. Bánàbí bá wá ń sọ bẹ́ẹ̀ fáwọn sàhábà lásìkò ní, kí wá ní tiwa lè ní? Àwọn sàhábà tó ṣe pé Ọlọ́run ọba yọ́nú sí, àwọn sàhábà tó ṣe pé Ọlọ́run ọba jẹ́rìí ń pẹ́ ní ire ni wọ́n, kí wá làwa tó ṣe pé a wúlò fún nǹkan kan lè ní? A máa wá jọra wa lójú lérí àwọn iṣẹ́ tá a bá ṣe. Má jọra rẹ lójú. Iṣẹ́ tó ṣe ní fojú kékeré wò ó. Tó o bá ti fojú kékeré wò ó, tó o sì kó ẹ̀tàn jẹ látara rẹ̀, Ọlọ́run ọba ó gbà sípò ńlá, àpẹẹrẹ pé Ọlọ́run ọba gbaṣẹ́ rẹ̀ ni. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ńjọ́ kan, kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ah, Ọlọ́run dákun má jẹ́ kí Ṣètánì ó lò wá. Arákùnrin kan ó sin lọ́hun, ah, ó ṣe ìbádà, ìbádà náà pọ̀, ó sin lọ́hun débi pé Ṣètánì fẹ́ wá dán wò, àdánwò Ọlọ́run ọba wá dé. Ọlọ́run dákun má dán wa wò, èyí tó kéré àti èyí tó tóbi nínú àdánwò, Ọlọ́run dákun má gbé kàn wá.
Ṣètánì wá dé, Ṣètánì kó sínú ọkàn rẹ̀, àdánwò dé. Arákùnrin yìí wá pé gbogbo olújọ, ó ní kò sẹ́ni tó sin lọ́wọ́n ọba tó mi nínú ìlú tá a wà yìí, kò sí. Níbi tí mo sin lọ́wọ́n ọba dé, níbi tí mo gbà àwẹ̀ dé, tí mo ṣe tàájúrù dé, níbi tí mo ṣe sàárà dé, níbi tí mo kẹ́lù Kùránì dé. Ó wá bẹ̀rẹ̀ sí ka àwọn ìbádà tó ṣe léríṣiríṣi léríṣiríṣi léríṣiríṣi. Ó ní kò sẹ́ni tó ṣe ìbádà tó mi nílùú tá a wà yìí o. Àwọn àfáà ní lóòótọ́ ni ó ṣe ìbádà, ó kú iṣẹ́, ṣùgbọ́n má jókòó láàrin yìí kó fi máa ríra rẹ̀ ní abadu nas. Sir fil ard, rìn lọ lérí ilẹ̀, kó tún lọ wọlá Ọlọ́run, lọ wọlá Ọlọ́run tí ń bẹ lérí ilẹ̀, kó fi lè wọ́n ra rẹ̀ má nǹkan tọ́lọ́run ọba ṣe fáwọn míì níbòmíì. La ilaha illallah. Arákùnrin yìí wá múra, ó mú àwọn nǹkan tó nírìn àjò máa ń mú, ó wá bọ́ sọ́nà, ìwà ń lọ. La ilaha illallah. Arákùnrin yìí ń lọ, ó lọ títí ó wá dé àárín nǹkan tó ṣe pé ó wọnú desert tí ò sí nǹkan kan mọ́, kò gbóhùn kankan. Gbogbo àwọn oúnjẹ, nǹkan múmu tó mú dání, gbogbo rẹ̀ ti tán. Arákùnrin yìí wá ń lọ, bí ṣe ń lọ, bí ìrìn rẹ̀ ṣe ń tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni wá ń gbọ́ ohùn arákùnrin kan, ń gbọ́ ohùn kan. La ilaha illallah, ń gbọ́ ohùn kan. Ah, ohùn tí ń gbọ́ yìí, bí ṣe ń súnmọ́, bí ṣe ń rìn síwájú, bẹ́ẹ̀ lóhùn ní tún hàn sí dáadáa. Ó wá di pé ìwà ń gbọ́, ń gbọ́ ohun tóhun ní sọ dáadáa. Alhamdulillah alladhi anfani mimma ibtala bihi al-akharin. Ah, mo mà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ rẹ̀, ẹrù tó wúwo tó gbé sérí àwọn kan, ó sì sọ ẹrù nìdí fúfú yẹ fèmí. La ilaha illallah. Arákùnrin tó sin lọ́hun, tó náà sin lọ́hun ju gbogbo yẹn lọ, ìwà ń gbọ́ gbólóhùn yìí. Ó ní níbi tá a wà yìí, tí ò sí jíjẹ, tí ò sí mímu, inú yèpẹ̀ tó gbóná, lẹ́nìkan tó wá náà ń dúpẹ́, ẹrù tó wúwo kan Ọlọ́run tún sọ di fúfúyẹ́ fún un níbí. Àṣé kò tí ì rí nǹkan kan. La ilaha illallah, kò tí ì rí nǹkan kan. Arákùnrin yìí wá ń tẹ̀síwájú, ìwá ń tẹ̀lé ohun ní lọ. Ó wá tẹ̀lé ohun ní títí ó lọ débi tí ẹni tí ń sọ̀rọ̀, ó lọ débi tó wà. La ilaha illallah. Ìgbà tó fojú kan arákùnrin tí ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó rí pé makoto olùyàdéyìn, apá rẹ̀ méjèèjì wọ́n ti já, kò nápá. Makoto orijlain, ẹsẹ̀ rẹ̀ méjèèjì kò sí ń bẹ̀, wọ́n ti gbogbo rẹ̀ ti já. La ilaha illallah. Ẹ̀jẹ̀ ń jáde lọ́tún, ń jáde lósì, ẹ̀jẹ̀ bò ó dárú. Tó bẹ́ẹ̀ náà ń sì ń dúpẹ́ fọ́lọ́hun. La ilaha illallah. Ah, arákùnrin tó náà sin lọ́hun ju gbogbo yẹn lọ, ó wá ní níbi tó wà yìí, anfak anfak, Ọlọ́run ọba tún ṣàánú rẹ níbi tó wà yìí, Ọlọ́run ṣàmójúkò kan fún ẹ níbi tó wà yìí, Ọlọ́run gbẹ́rù kan tó wúwo, Ọlọ́run sọ di fúfúyẹ́ fún ẹ níbi tó wà yìí. Ó ní bẹ́ẹ̀ ni, ah, bẹ́ẹ̀ ni mọ̀nà, ah, ṣe bá pa ni ò sí, ẹsẹ̀ ni ò sí, ṣe bẹ́jẹ̀ ní lóbò mi dàrú, kò burú, ṣe bọ́lọ̀ wọn bá ju ahọ́n mi lẹ̀ tí mo fi ń dúpẹ́ fún un. La ilaha illallah, la ilaha illallah. Ṣe bọ́lọ̀ wọn bá ju ahọ́n lẹ̀ fún mi tí mo fi ń dúpẹ́. Ah, ṣe bẹ́ẹ̀ mi ń lo òkè ń lọlẹ̀, ẹ̀mí ọ̀sá àti ìbọ́. Ah, ìwọ tó dún wájú mi yìí, ib'ad anni ya aduwallah. Ibi tá ń bọ̀ nìyẹn. Arákùnrin yìí wá ń sọ fún pé jìnnà sí mi, máa lọ, ọ̀tá Ọlọ́run ni ìwọ tí mo rí. Jama, ẹni tó pera rẹ̀ ní abadun nas, tó lóun lòun jọ́sìn fọ́lọ́run ọba ju gbogbo èèyàn lọ, ẹ wá wo orúkọ tó gbà kẹ́yìn, aduwullah, ọ̀tá Ọlọ́run ọba ní ẹ́. Jama, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Istisgar, Istisgarul amal wa adamul ujub wal gururu bihi. Gbogbo iṣẹ́ tá a bá ṣe, ká má rí ní nǹkan, ká bẹ lọ́hun Ọlọ́run ní kọ́ kàákùn nǹkan, káwa máa rí pé kò jẹ́ nǹkan kan, ká rí pé kò jẹ́ nǹkan kan. Ìgbà ni látò mérí bọ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ tá a bá ti rí àwọn iṣẹ́ wa tá a rí ní rírí pé ó jẹ́ nǹkan, àpẹẹrẹ pé iṣẹ́ tó ṣe nì kò játẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ni. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jàmáà, nínú àwọn àmì tá a fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba gba iṣẹ́ wa kàbí kò gbà á, hubu ta'a wa kuruhul ma'siya. Kéèyàn nífẹ̀ẹ́ ìnífẹ̀ẹ́ sí àti máa tẹ̀lé tọlọ́hun àti ìkórira, kéèyàn ó kórira ṣíṣẹ́ lọ́hun yányányá, àmì pé Ọlọ́run ọba gba ìjọsìn rẹ̀ ni. Nígbà tó parí ìjọsìn Ramadana lágbàtán yìí, a wá parí Ramadana, ó wá ríra rẹ̀ ní rí pé a ó fẹ́ràn Ọlọ́run, ó fẹ́ràn ìmáa ṣe tọlọ́hun, ó sì kórìíra gbogbo nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀. Tó bá ti bára rẹ̀ bẹ́ẹ̀, àpẹẹrẹ pọ́lọ́hun ọba gbàdúrà rẹ̀, àpẹẹrẹ pọ́lọ́hun ọba gbà ní. Bọ́ bá bára rẹ̀ nípò pé ìfẹ́ ṣíṣe tọlọ́hun, ìfẹ́ títẹ̀lé tọlọ́hun ọba ó kúnnú ọkàn rẹ̀ bọ́bọ́bọ́, àpẹẹrẹ pọ́lọ́hun ọba gbàdúrà ẹni o, àpẹẹrẹ pọ́lọ́hun ọba gba Ramadan rẹ̀ ni o. La ilaha illallah. Jama, tọ́rọ̀ yóò fi yé wa, ẹ jẹ́ ká wo àwọn mọ́sálásí wa lásìkò tá a wà yìí. Gbogbo mọ́sálásí ti bẹ̀rẹ̀ sí ṣàárẹ̀, àwọn jama ti lọ tán. Ọ̀kan nínú àfáà mi ní máa ń sábà sọ̀rọ̀ dáadáa kan, ó ní ìmáàmù ẹ̀ kí lẹ̀yin ran kàn tẹ́lẹ̀? Ẹ mọ̀ pé àwọn tí wọ́n ń wá mọ́sálásí nínú àwẹ̀ ẹni, àwọn professional ni wọ́n. Bí match bá ti tán, professional ó padà sínú klọ́ọ̀bù rẹ̀, wọ́n ti padà sídìí iṣẹ́ wọn, wọn ní wá mọ́sálásí mọ́. Gbogbo owó tó bá ti wá bára rẹ̀ nípò pé àwẹ̀ tán lóòótọ́, ṣùgbọ́n ìfẹ́ ṣíṣe tọ́lọ́hun, ìfẹ́ ìbáàdà ó kúnnú ọkàn rẹ̀ bọ́bọ́bọ́, àmì pọ́lọ́hun ọba gba ìbáàdà rẹ̀ ni. Ṣùgbọ́n Ramadan ti lọ, ó ti wá kórìíra mọ́sálásí, ó kórìíra mímọ́ tẹ̀lé tọ́lọ́hun, àmì pọ́lọ́hun ọba ò gba ìbáàdà rẹ̀ ni. La ilaha illallah. Jama, kódà àdúà, kádúnrí máa àdúà, àdúà táwọn ẹni Ọlọ́run ọba máa ń ṣe nípa pé kọ́lọ́run ọba kó gbin títẹ̀lé tọ́lọ́run ọba, kọ́lọ́run ọba ó fi sínú ọkàn tàwọn, àdúà ní tún bẹ. Àwọn ẹni Ọlọ́run máa ní Allahumma habbib ilayya al-iman wa zayyinuhu fi qalbi wa karrih ilayya al-kufr wal-fusuq wal-isyan waj'alni min ar-rashidin. Allahumma habbib ilayya al-iman wa zayyinuhu fi qalbi wa karrih ilayya al-kufr wal-fusuq wal-isyan waj'alni min ar-rashidin. Àdúrà ni ò gbọ́dọ̀ wọ́n lẹ́nu wa nígbà kan. Ee Ọlọ́run, ìmánì rẹ, jẹ́ kí n fi ìfẹ́ ìmánì rẹ fi sínú ọkàn mi, kó wá fi ìmánì nì fi ṣọ̀ṣọ́ sínú ọkàn mi, kí n nífẹ̀ẹ́ ìmánì, kí n nífẹ̀ẹ́ ìgbọ́ Ọlọ́run ọba gbọ́ ní tòótọ́. Ọlọ́run o, mo bẹ̀ ẹ́ ni, jẹ́ kí n kórìíra ìpadà sídìí ẹbọ, jẹ́ kí n kórìíra ẹ̀ṣẹ̀, jẹ́ kí n kórìíra ìbàjẹ́, wá ṣe mí lẹ́ni tí ó mọ̀nà fọ̀nà mọ̀ mí. Àdúrà tó yẹ kí mùsùlùmí máa ṣe ní gbogbo ìgbà ni, ní gbogbo ìgbà. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jàmá, nínú àwọn nǹkan tá a tún gbọ́dọ̀ téèyàn máa ń fura sí tó fi mọ̀ pé Ọlọ́run ọba gba ìbáàdà rẹ̀ kàbọ́lọ́run ọba ọgbà, ar-raja'u wa kasratu du'a. Èèyàn gbọ́dọ̀ máa níran kan, ó sì gbọ́dọ̀ kún fún àdúà. A máa ṣàdúà ní, a máa bẹ Lọ́hun ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà la máa bẹ Lọ́hun. Má dúró ní dúró pé Ọlọ́run ọba ti gbà, Ọlọ́run ti gbà, Ọlọ́run gbà lóòótọ́, ṣùgbọ́n tún máa bẹ Lọ́hun, ó máa bẹ Lọ́hun ni.
Àà a ṣe yóò wù lọ́lọ́hun. Bọ́ bá lóhun ọ̀gbá, kí lọ fẹ́ ṣe? Ọmọ ará bàbá ni, ọmọ bẹ́ẹ̀ ni, a máa ń bẹ lọ́hun ni o. Bọ́ ọba ti bára rẹ nírí pé ó ń bẹ lọ́hun ọba ní gbogbo ìgbà, ó dún ní mọ́ ìmọ̀ ará bàbá fọ́lọ́hun lẹ́yìn ìgbà tó ṣe ìbádà kan, lẹ́yìn ìgbà tó parí Ramadana tó tán yìí, àpẹẹrẹ pọ́lọ́hun ọba gba Ramadana rẹ ni, àpẹẹrẹ pọ́lọ́hun ọba gbàdúrà ẹni. Ọlọ́run kó gbàdúrà ẹni kọ̀ọ̀kan wa. Jama, nínú àwọn àmì ńláńlá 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 tá a tún fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba gba ìjọsìn lọ́dọ̀ wa, Ọlọ́run ọba gba iṣẹ́ wa, at-taysiru lit-ta'a wal-ibti'adu anil ma'siyah. At-taysiru lit-ta'a wal-ibti'adu anil ma'siyah. Naam, nígbà Ọlọ́run ọba bá gba ìjọsìn lọ́dọ̀ wa, tọ́lọ́run ọba bá gbàdúrà wa lérí iṣẹ́ kan, àwọn àfáà jẹ́ ó yé wa pé Ọlọ́run ọba wa ṣe ìmá tẹ̀lé tọlọ́run, Ọlọ́run ó ṣe nírọ̀rùn fún wa. Àkọ́kọ́ nù ni ìtẹ̀lé tọlọ́run, Ọlọ́run ó ṣe nírọ̀rùn. Elékejì ni pé Ọlọ́run ó máa wá lé wa jìnnà sídìí ẹ̀ṣẹ̀. Kódà bọ́ ọba fẹ́ súnmọ́, ó rí nǹkan kan tí ó lè ẹ̀ pé má ṣe, jìnnà sí, jìnnà sí. At-taysiru lit-ta'a, ìtẹ̀lé tọlọ́run, Ọlọ́run ó ṣe nírọ̀rùn. Ṣíṣẹ Ọlọ́run, Ọlọ́run ọbọ̀ lè jìnnà sí ọ pátápátá. Ee, bọ́lọ́run ọba ṣe máa ń ṣe nìyẹn. Bọ́ ọba ti ríru rẹ̀ lára rẹ̀, mọ̀ pé Ọlọ́run ọba gbàdúrà ẹni, Ọlọ́run ọba gbàdúrà ẹni. Ọlọ́run ọba fi ń yé wa nínú Al-Qur'ani, nínú Suratul Layl, aya 5 fi wá 10. Ọlọ́run ní fa amma man a'ta wattaqa wa sadaqa bil husna fasanuyassiruhu lil yusra. Ọlọ́run ọba ní àà, ẹni tó ṣe pé a'ta, ọ̀tọ̀ rẹ̀, a'ta, ó fáwọn èèyàn lẹ́bùn, wattaqa, ó tún wá páyà Ọlọ́run ọba lérí títọrẹ rẹ̀, lérí fífáwọn èèyàn lẹ́bùn, lérí ṣíṣe dáadáa sáwọn èèyàn, ó tún fi páyà Ọlọ́run ọba kún. Wa saddaqa bil husna, àyè saddaqa bi la ilaha illallah aw saddaqa bil janna. Ó wá gba gbólóhùn la ilaha illallah, ó ní ìmánì sí, ó gbà gbọ́. Kàbọ́tẹ̀ nígbàgbọ́ pé tá a bá kò nílé ayé, á padà sọ̀rọ̀ wa kalẹ̀ síbì kan. Ọlọ́run kó ṣe lálìjánà fẹ́ nìkọ̀ọ̀kan wa. Al-Qur'ani ní bọ́bá wá jẹ́ bẹ́ẹ̀ fẹ́ nìkan, fasanuyassiruhu lil yusra, iṣẹ́ rẹ̀ ṣíṣe á ṣe ní rọrùn fún, á ṣe iṣẹ́ rí, á ṣe ní rọrùn fún. Jàmá, ní gbogbo ìgbà tá a bá ṣe ìbádà kan, kàbá ṣiṣẹ́ dáadáa kan, tá a bá wá rí pé lẹ́yìn iṣẹ́ dáadáa tá a ṣe nì, Ọlọ́run ọba tún ṣe àwọn iṣẹ́ rere míì nírọ̀rùn fún wa, àpẹẹrẹ pé iṣẹ́ àkọ́kọ́ tá a ṣe nì, Ọlọ́run ọba gbà á ni. Kọ́lọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Jàmá, nínú àwọn àmì, àwọn àmì, àwọn àmì tá a tún fi máa ń mọ̀ pé Ọlọ́run ọba gba iṣẹ́ wa, hubbu salihin wa bugudu alil ma'asi. La ilaha illallah. Hubbu salihin, kéèyàn nífẹ̀ẹ́ sáwọn ẹni rere, ìnífẹ̀ẹ́ sáwọn ẹni rere àti ìkórìíra àwọn èèyàn kéèyàn. Bọ́ ọ bá rí pé lẹ́yìn ìbáadà rẹ, ó nífẹ̀ẹ́ àwọn ẹni rere, òun bá wọn gbé, òun lọ ọ̀dọ̀ wọn, ó sì kórìíra àwọn ẹni bí, ó kórìíra àwọn pòkí. Bọ́ ọ bá ti bá bẹ́ẹ̀, gbà pé Ọlọ́run ọba gba ìjọsìn rẹ, Ọlọ́run ọba gbà á lọ́dọ̀ rẹ ni o. Ọlọ́run ọba gba ìjọsìn rẹ ni, ìbádà tó ṣe ni, àtẹ́wọ́gbà ní lọ́dọ̀ Ọlọ́run. Jama, ẹ̀yin náà ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á wò ó. Nígbà tó o bá mú Ànábì lọ́tẹ̀ ìyànnà rẹ̀ fún wa, ìwọ tó mú ẹni tí ń ta pàfẹ́ tó mú lọ́rẹ̀ẹ́, àti ìwọ tó mú Alágbẹ̀dẹ ó mú lọ́rẹ̀ẹ́, àǹfààní wo lẹ́yìn méjèèjì fẹ́ rí? Ìwọ tó jẹ́ ọ̀rẹ́ onípàfẹ́, tó bá lọ ọ̀dọ̀ rẹ̀, tó bá fi jáde kó lọ́dọ̀ rẹ̀, òórùn dáadáa ló gbé jáde, òórùn dáadáa náà ló gbé jáde. Tó ìwọ tó wá lọ mú alágbẹ̀dẹ lọ́rẹ̀ẹ́, bọ́ bá lọ ọ̀dọ̀ rẹ̀, òórùn tí ó da, òórùn burúkú ló gbé jáde kó lọ́dọ̀ rẹ̀, kàbí kọ́tẹ̀ tún sun aṣọ rẹ̀. Jama, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní man ahabba lillah wa abghada lillah wa a'ata lillah wa mana'a lillah faqad istakmala al-iman, qad istakmala al-iman. Ànábì ní ẹni yòówù tó ṣe pé ó fẹ́ràn èèyàn nítorí t'Ọlọ́hun, kìí ṣe nítorí ẹ̀ǹtẹ̀rẹ́ kan ló fi nífẹ̀ẹ́ sí, ó nífẹ̀ẹ́ sí nítorí t'Ọlọ́hun. Bọ́ bá sì fẹ́ kórìíra ẹnìkan, yóò kórìíra rẹ̀ nítorí t'Ọlọ́hun, nítorí ìwà bú tọ́lọ́hun ọba kọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, nítorí rẹ̀ ni ó ṣe kórìíra rẹ̀. Wa a'ta lillah, bọ́ bá fẹ́ fún yàn ní nǹkan, yóò fún ni ní nǹkan ní nítorí t'Ọlọ́hun. Wa mana'a lillah, bọ́ bá sì fẹ́ hánà nǹkan fún yàn, yóò hánà rẹ̀ nítorí t'Ọlọ́hun. Ànábì ní gbogbo ẹni tá a bá rí tí ìròyìn yìí tó bá pé sí lára, Ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀, qad istakmala al-iman, ìmánì rẹ̀ ti pé, ìmánì rẹ̀ ti pé. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, ọ̀kan nínú àwọn àfá àgbà àfá, ó ní iza aradta an ta'rifa maqamaka indallah fanzur aina aqamak. La ilaha illallah. Iza aradta an ta'rifa maqamaka indallah, bọ́ ọ bá fẹ́ mọ ipò rẹ lọ́dọ̀ Ọlọ́run, bọ́ ọ bá fẹ́ mọ bó ṣe tó, wo bí tọ́lọ́run ọba gbé ẹ sí, wo àárín àwọn ẹni tó wà, wo àárín àwọn ẹni tó wà. Tó bá wà láàrin àwọn ẹni rere, hubbu salihin, tó bá wà láàrin àwọn ẹni rere, ẹni rere ni wọ́n náà. Ṣùgbọ́n tó bá ṣe pé àárín àwọn pòkí, àárín àwọn ẹlẹ́bọ ló ń gbé, tẹ́jọ́ ń faranura yín, tẹ́jọ́ ń ṣe, tẹ́jọ́ ń pasí àwọn nǹkan fúnra yín, ẹni ibi nìwọ náà. Àfáà ní iza aradta an ta'rifa maqamaka indallah fanzur aina aqamak, fanzur aina aqamak. Kọ́lọ́hun kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Jàmá, nínú àwọn nǹkan tó yá tún mójútó tá a fi mọ̀ pé Ọlọ́run ọba gba ìbádà wa kàbọ́lọ́run ọba ò gbà, kasratu al-istighfar, kasratu al-istighfar, ká dúnrí mọ́ ìmá tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run pípọ̀, ká máa tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, ká mọ̀ pé Ọlọ́run ọba ní máa ń foríjìn ni. Jàmá, bá a bá wá wo àforíjìn tí tọrọ, ah, la ilaha illallah, àṣírí ńlá ní bẹ́ẹ̀nu ká máa tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á fura nígbà tá a bá parí ìrun, ìrun tó ṣe pé òpó gbòógì náà ló jẹ́ nínú òpó ẹ̀sìn Islam márààrún. Bá a bá wá parí ìrun, azkar àkọ́kọ́ tánàbí pa wá láṣẹ pé ká ṣe, astagfirullah, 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 ká tọrọ àforíjì ni. Bó ṣe jẹ́ pé ìbáàdà la ṣe, ìbáàdà la parí, tó bẹ́ẹ̀ náà Ànábì tún ní ẹ tún tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, àforíjì ni. Tó ààwẹ̀ lágbàbúṣe yìí, azkar tí ìyá ńlá wa Aisha tó gbà wá fún wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad, tá a máa ń wí ní mẹ́wẹ̀ẹ̀wá gbẹ̀yìn títí Ramadan ni, bá a bá wò ó lọ wájú tá a wò ó lọ ẹ̀yìn, á rí pé àforíjì náà la fi ń tọrọ. Allahumma innaka afuw tuhibbul afwa fa'fu anna, ṣàmójúkò fún wa, foríjìn wa, àforíjì ni. Kódà bá a bá parí iṣẹ́ ájì, bá a bá parí iṣẹ́ ájì, àforíjì lànábì ní ká tọrọ, àforíjì làlùkùránì ní ká tọrọ. Summa afidu min aisu afada nas wastaghfirullah, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, àforíjì ni. Jama, gbogbo ìgbà pátápátá ká fi máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run.
Ká máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba pé kọ́lọ́run kó forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ọlọ́run dákun, má ṣàì forí ẹ̀ṣẹ̀ wa jìn wá o. Ọlọ́run dákun, forí ẹ̀ṣẹ̀ wa jìn wá o. Ọlọ́run dákun, forí ẹ̀ṣẹ̀ wa jìn wá o. Gbogbo àwọn nǹkan tá a wá wí yìí, díẹ̀ náà la sọ nínú pípọ̀, toró tún kúnlẹ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n àwọn èyí tá a wí yìí náà, oníkálukú wa káwọn ra wa wò lára rẹ̀. Tó o bá ti bára rẹ níbi bá a pé àwọn nǹkan tá a fà kà yìí, gbogbo rẹ̀ ń bẹ lára mi, mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tí dàkejì rẹ̀ bá ń bẹ lára rẹ̀, gbìyànjú kó tètè tún ṣe. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.